Koiki Media, bringing the world closer to your doorstep. A kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé. A kí gbogbo ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Odùduwà. Dam tí à ń wò yìí, Ọ̀yọ́ State ló wà ní after Moniya ní ìlú Ìjàyè. Ìjọba àná ní Ọ̀yọ́ State ló ṣe dam yìí, but wọn ò ṣe parí. Nǹkan tán fi ṣe ni pé wọ́n fẹ́ fa dam yìí káwọn tó ṣe àgbẹ̀ ní agbègbè yìí kán lè bá máa rí omi lò. Torí ẹ̀ ni wọ́n fi ṣe dam yìí. Ṣùgbọ́n wọn ò parí ẹ̀ kíjọba wọn tó parí. A fi àkókò yìí bẹ Engineer Ṣèyí Mákindé, Governor Ọ̀yọ́ State, pé ara àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ gidi tí wọ́n ń ṣe, torí a mọ rírì iṣẹ́ wọn ní Ọ̀yọ́ State. Ṣùgbọ́n bí òwe ẹ̀yin àgbàlagbà wa, ẹ ní pé ó kù ó kù nìbọn ró. So a fẹ́ kí wọ́n tún kàn fojú sùnùkùn wo ibí báyìí, torí pé kí ni ara ibí báyìí máa tún generate a lot of income fún Ọ̀yọ́ State tí wọ́n bá lè parí iṣẹ́ yìí. Torí a mọ̀ pé wọ́n ṣe bẹbẹ nínú iṣẹ́ àgbẹ̀. Wọn ò dẹ̀ mọ Yorùbá mọ́ṣẹ́ méjì láti ilẹ̀ wá ju iṣẹ́ àgbẹ̀ lọ, torí àgbẹ̀ lọba. So a bẹ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kán tún bá wa bo ojú àánú wo ibí báyìí, kán lè fi gbé ògo Ọ̀yọ́ State ga sí i. Lẹ́ẹ̀kan sí i, Koiki Media, bring the world closer to your doorstep. Ó máa dáa torí pé àwọn local government tó wà níbí báyìí ni wọ́n ń ṣe agbátẹrù ibí báyìí. Wọ́n fún àwọn èèyàn lóko dá lọ́fẹ̀ẹ́ láì gbowó ni. Ṣùgbọ́n ìdí tí wọ́n fi ṣe dam yìí, ìdí rẹ̀ ò tíì wá sí ìmúṣẹ, torí ibí báyìí kò jìnnà sí express tó lọ sí Ìsẹ́yìn. Láti bí sí express kò ju bí 3 to 4 minutes lọ. So tí àwọn àgbẹ̀ bá tún rí ibí báyìí láti fi ṣiṣẹ́, big income ló máa jẹ́ fún Ọ̀yọ́ State entirely, tó máa dẹ̀ ran gbogbo orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́. Nítòótọ́, a fẹ́ gba ilẹ̀ wa, a fẹ́ jẹ́ orílẹ̀-èdè, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn tó ń ṣèjọba ní ilẹ̀ Yorùbá tán sì lágbára láti lè ṣe one or two things, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run, à ń fi àwọn onílẹ̀ bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ lórí ibí báyìí, torí agbára tẹ́ ní lénìí lẹ lè lò, ẹ mọ ọ̀la, ṣùgbọ́n ọ̀la wa dáa, ọ̀la ilẹ̀ Yorùbá dáa lágbára Ọlọ́run, lágbára àwọn onílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí ibí báyìí, torí nínú information tá a gbọ́, wọ́n ní pé wọ́n fẹ́ fa omi yìí káàkiri, wọ́n fẹ́ lay pipe síta ni, but there is nothing like pipe níbí báyìí. Information tá a gbọ́ láti inú nínú nǹkan tá nínú ìwádìí tí wọ́n fi tó wa létí ni pé wọ́n fẹ́ kí kinní yìí, kómi yìí, káwọn tó wà ní gbogbo agbègbè yìí pátápátá tí tó máa fi dé Ìsẹ́yìn kán lè bá fi rí lò ni. So local government níbí báyìí, Akínyẹlé Local Government ni. Local government bí lẹ́ẹ̀kan sí, Akínyẹlé Local Government níbí báyìí. So ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ ṣé gan.